الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله الواحد القهار من الشيطان الرجيم الطريد المريد اللعين، من همزه ونفخه ونفثه. أعوذ بالله وبقوته وعزته وجبروته وسلطانه من شر الإنس والجن، ومن شر إبليس وجنوده، ومن شر كل معلن أو مسر، ومن شر كل ما يظهر بالليل ويمكن بالنهار، ويمكن بالليل ويظهر بالنهار، ومن شر كل دابة الله آخذ بناصيتها. إن ربي على صراط مستقيم. أعوذ بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله والحمد لله والصلاة والسلام على حبيبه محمد رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد.
صلى الله عليه وسلم
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún ọba Allah.
Alhamdulillah.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillahi rabbil alamin.
Ọba tí ó ṣẹ́ wa kù tó yọ̀ǹda ìpàdé eléyìí fún èmi àtẹ̀yin, adúpẹ́ fọlọ́run ọba náà.
Alhamdulillah.
Torí nínú ètò Ọlọ́run lọ́lọ́run fi ṣẹ́ wa kù, kì í ṣe agbára wa.
Alhamdulillah.
Nínú ètò Ọlọ́run lọ́lọ́run fi pé a máa ṣẹ́kù, kì í ṣe pé bóyá torí nǹkan kan ni. Nítorí bẹ́ẹ̀, ọba tó wá ṣẹ́ wa kù, ìtumọ̀ ẹ̀ ni pé ó kà wá àsìkò tá a fẹ́ rojọ́ ẹ̀ níwájú Ọlọ́run. Ọdún kan tẹ́mi àti ẹ̀ lò tí ń lọ parí yìí, tí ń ṣe ọdún hijrọ́ tá a lò tí ń tá a wọnú oṣù kejìlá yìí. Láláì ní fi àsìkò ṣòfò, ó yẹ kó o mọ̀ pé oṣù 11 tá a lò kọjá ní a fẹ́ rojọ́ ẹ̀ níwájú Ọlọ́run. Gẹ́gẹ́ bí Ànàbí sallallahu alaihi wasallam tó jẹ́ kó yé wa pé ọmọ èèyàn ò ní yẹ ò ní gbò níwájú Ọlọ́run hatta yus'alu an arba. Ẹ̀ tí dìgbà tọ́lọ́run fi bí léèrè nípa ọjọ́, nípa nǹkan mẹ́rin. Nínú nǹkan mẹ́rẹ̀ẹ̀rin náà, òun náà ni an umrihi. Ọlọ́run ó bi ẹ́ léèrè nínú ọjọ́ ayé ẹ bó ṣe lò wá an shababik, àti ọ̀dọ́ ẹ bó ló ṣe lò, báwo ló ṣe lọ́jọ́ ayé ẹ, Ọlọ́run ó bi ẹ́ léèrè. Títúmọ̀ pé àsìkò kọ̀ọ̀kan tá a lò kọjá ní a fẹ́ rojọ́ wájú ẹ̀, a fẹ́ rojọ́ lórí ẹ̀. Èyí tó kù náà tá a fẹ́ lò yìí, ìwọ tó o ti nọ́dún 10 lásìkò tá a wà yìí, ìtumọ̀ ẹ̀ ni pé òun lọ voyage láti ọdún 10, ó ti débi òun lọ, ó sì kú wa lórí ìrìn àjò ọlọ́gbọ̀n ọdún náà. Ìtumọ̀ ẹ̀ ni pé àjò wà lórí ìrìn àjò, ìrìn àjò 30 ọdún, ó tí ì débi òun lọ, ológójì ọdún, ọláàdọ́ta, oní 60, oní 70, ọlọ́gọ́rin. Ìtumọ̀ ẹ̀ ni pé à ń bẹ lórí ìrìn àjò kan láti bí 50 ọdún tí débi tá a dé yà àti débi à ń lọ, a sì mọ̀ pé ibi à ń lọ a fẹ́ débẹ̀. Èyí tó sì dájú pé bí ẹ̀ bá rìnrìn àjò yóò débi tí ń lọ́jọ́ kan. Nítorí bẹ́ẹ̀, àwọn ọjọ́ tá a lò yìí, abẹ́ Allah, èyí tá a ṣiṣẹ́ mẹ́, Ọlọ́run kó mójú kó fún wa.
Àmín.
Èyí tá a lò dá, Ọlọ́run kó gbà síṣẹ́ rẹ̀ fún wa.
Àmín.
Àwọn èyí tó kù yẹ jẹ́ kí èmi àtẹ̀yìn kájọ tún ṣe, kọ́lọ́run kó fún wa níṣẹ́ rẹ̀ ṣe.
Allahumma
Lẹ́yìn bẹ́ẹ̀, ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam.
Alayhi wa sallam.
Ẹ̀ńtọ́lọ́wọ́ bá lò fún wa nítorí gbogbo nǹkan tá à ń ṣe yìí tá a fi mọ̀ bó ṣe yá ṣe, òun Ọlọ́run lò. Ẹ̀ bẹ́yàn bá sì lè mú olóore kó dúpẹ́ fún ẹ̀ńtọ́ wò ní mọ̀pẹ́ dá.
Nítorí bẹ́ẹ̀, a dúpẹ́ fún olóore wa tí ń ṣe Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó máa jẹ́ ti Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam.
Àmín.
Kọ́lọ́n bá wa kí ànábì àtòun àtàwọn aráalé àti gbogbo àwọn tí ń bẹ lójú ìlànà Ọlọ́run tíjọ́ tá a fi gbẹ̀san níwájú ọba Allah subhanahu wa ta'ala. Lẹ́yìn bẹ́ẹ̀, àyè tá a wà yìí, àwọn nǹkan Ọlọ́run lò fi ń ṣẹ́kù. Béèyàn bá tọrọ fún ẹ ń tọ́wọ́ yìí ṣe èèyàn gidi o. Ọlọ́run ọba dáko, Ọlọ́run ọba wọlá gbóhùn náà ni ọba tí ń ṣe ọba Allah. Ọlọ́run, gbogbo àìsíkì wọn má jẹ́ ó parẹ́.
Àmín.
Àlàáfíà wọn má jẹ́ wọn ṣàfẹ́kù ẹ̀.
Àmín.
Ìfọ̀kànbalẹ̀ wọn má jẹ́ wọn ṣàfẹ́kù ẹ̀.
Àmín.
Ìdùnnú wọn má jẹ́ wọn ṣàfẹ́kù ẹ̀.
Àmín.
Gbogbo oore tí ń bẹ lọ́dọ̀ wọn, Ọlọ́run má jẹ́ wọn parẹ́ lójú wọn.
Àmín.
Aláàánú ọ̀rọ̀ láàjẹ kaṣọ láwọn tí ń lo owó, láwọn tí ń lo àlàáfíà, láwọn tí ń lo táìmù, láwọn tí ń lo àsìkò, Ọlọ́run má para lẹ́yìn kọ̀ọ̀kan ọ.
Àmín.
Ọláàánú ọ̀rọ̀ láàjẹ kaṣọ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ ńgbà tá a fi pàdé sẹ́yìn nípa ọ̀rọ̀ kíni, ọ̀rọ̀ àwọn ayat tó sọ̀rọ̀ nínú Al-Qur'an, tí í ṣe àwọn ayat tó sọ̀rọ̀ nípa ọdún iléyá àti àwọn ahadith tó sọ̀rọ̀ nípa ọdún iléyá nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Á sọ nú ẹ̀ ní. Á ṣe kíni?
A sọ nínú ẹ̀.
Á sọ nú ẹ̀ ní sábà àsìkò. Nígbà tá a fi pàdé, àyà kan náà ni ọ̀rọ̀ àyànjú. Àyà tó sì mẹ́nu kan ọ̀rọ̀ léyà nínú Al-Qur'ani yóò tó àyà bíi 5 sí 6 tó mẹ́nu kan ọ̀rọ̀ léyà nínú kíni, nínú Al-Qur'ani, tó mẹ́nu kan ọ̀rọ̀ pé kápá nínú Al-Qur'ani. Àmọ́ èyí tó yanjú ìtàn gangan, òun ní ìta fi yanjú kọjá o. Èyí tó yanjú ìtàn báwo ni léyà ṣe wá kí Islam tó sọ ọ́ dòfin fún àwa tá a mọ̀ wá lẹ́yìn. Nítorí wọ́n bi Anabi sallallahu alayhi wa sallam nínú hadithu Zayd ibn Arqam, wọ́n bi Anabi sallallahu alayhi wa sallam, wọ́n ní ya Rasulullah, wọ́n ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, wọ́n ní ma lana, wọ́n ní ma hadhihi al-adahi, wọ́n ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, àwọn ẹran tá à ń pa yìí, kí là ń pa fún? Kí ni kókó nǹkan tá a fi ń pa gan? Àti ẹ̀fẹ́ mọ nǹkan tá à ń pa fún. Òjíṣẹ́ Ọlọ́run ní sunnata abikum Ibrahim. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní sunnatu abikum Ibrahim. Ó ní ẹran tẹ́ ń pa ni sunna bàbá yín ni, bàbá yín àgbà tí ń ṣe ta ni, tí ń ṣe Ànábì Ibrahim. Òun náà ní ìlànà bàbá yín àgbà tí ń ṣe Ànábì Ibrahim. Wọ́n fi òjíṣẹ́ Ọlọ́run pé má ha ní làbọ̀ àwọn ẹran tá ń pa yìí, kí là ń pa? Kí ni kókó ẹran tá ń pa gan? Afẹ́ mọ kókó ẹ̀, afẹ́ mọ kí àǹfààní ẹ̀, afẹ́ mọ àǹfààní ẹran tá ń pa. Òjíṣẹ́ Ọlọ́run ní sunnatu abikum Ibrahim, ẹran tẹ́ ń pa yìí, ìlànà bàbá yín àgbà tí ń ṣe ta ni, tí ń ṣe Ànábì Ibrahim, tí máa ń gbà tó gbà láti lè fi sin Ọlọ́run lábẹ́ kó tẹ̀lé àṣẹ Ọlọ́run.
Ànábì
Kì í ṣe ìlànà pé nǹkan táwọn bàbá ẹ̀ fi lẹ̀ o, torí pé ẹlòmíì yẹ yàkuyà yóò máa ní hàn nǹkan táwọn bàbá fi lẹ̀, àwọn bàbá náà máa ń pàgùn fẹ́gùn, àwọn náà gbọ́dọ̀ máa pàgùn fẹ́gùn.
Ó yàtọ̀ sí.
Ẹ̀ ó yà kó jọra wọn o. Àwọn bàbá wa ń pàgò fóró, àwọn náà ń pàgò fóró. Àwọn bàbá wa gbọ́dọ̀ wọ́n ń pa ẹran àbásùn àpábásùn, àwọn náà gbọ́dọ̀ máa pẹran àpábásùn. So gbogbo àwọn jákujàku ni ó yàtọ̀ sí èyí tí à ń sọ yìí. Eléyìí ní sìn òfin Ọlọ́run ni.
Ẹ̀sìn ni.
Ó ní sunnatu abikum Ibrahim, òun náà ní ìlànà tí bàbá bàbá yín máa ń tẹ̀ láti lè ṣe kíni, láti lè máa sin Ọlọ́run ọba rẹ̀, ọba tó ní àṣẹ Ọlọ́run ló sì ṣe kíni, àṣẹ Ọlọ́run ló fi tẹ̀lé mẹ́.
Nísìnyí tẹ̀lé.
Wọ́n wá sọ fún òjíṣẹ́ Ọlọ́run sọlọ, òjíṣẹ́ wọn wá ní wà má lànà fi ha, kí wá ní nǹkan tá a fẹ́ rí mẹ́? Ẹ wá ti gbà pé súnà bàbá bàbá ni ó dà àtẹ ẹ fẹ́ mọ nǹkan tá a fẹ́ rí mẹ́, kí láǹfààní ẹ̀? A ti gbà pé ìlànà bàbá bàbá wa ni, àmọ́ kí láǹfààní nǹkan tá a fẹ́ ṣe kí ni, tá a fẹ́ rí látara yàrá tá n pa yìí?
Ká fẹ́ rí
Anabi sallallahu alaihi wasallam ó ní likulli sha'aratin, òṣìṣẹ́ Ọlọ́run ní fún gbogbo, ó ní likulli sha'aratin fiha hasana, ó ní gbogbo irun kọ̀ọ̀kan, irun tí ń bẹ lára ẹran náà lẹ́ẹ̀fì máa ní ládàá. Wọ́n wá sọ pé ya Rasulullah, wọ́n ní ìrọ̀ òjíṣẹ́ Ọlọ́run, yàní fi sùf, wọ́n á ní pé ìránṣẹ́ Ọlọ́run, ṣé gbogbo ẹran irun yẹn pé ẹran tí irun tí ń bẹ lára ẹran náà, awọ ẹran náà lòdìdí ẹ̀ olóbi rárá o. Ó ní fi kulli sha'aratin fi suf, gbogbo irun kọ̀ọ̀kan èyí tí ń bẹ ahóró kọ̀ọ̀kan báyìí, bí ahóró irun bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni ládàá yóò ṣe kíni, yóò ṣe pọ̀ tó ní iwájú Ọlọ́run ọba. Òṣìṣẹ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ọ sallallahu alaihi wasallam. Òṣìṣẹ́ kí wọ́n náà béèrè pé ìyẹn náà dàtẹ̀ pa, kí ni kókó ẹ̀gá àtẹ̀fẹ́ mọ̀ ẹ̀ àfi ń tẹ̀lé òfin Ọlọ́run ni lábẹ́ pọ́lọ́run ọba sọ ọ́ di ẹ̀sìn. Ọlọ́run sọ ọ́ di ẹ̀sìn lẹ́yìn tí Anabi Ibrahim alayhi salatu wasalam tó ṣe náà. Ọlọ́run wa ní òkè tó bá rí bẹ́ẹ̀, a sọ ọ́ di ẹ̀sìn látẹnu òní yìí lọ, kí ẹ̀yin náà kẹ́ máa ṣe, kẹ́ máa pa, kẹ́ máa pa, kẹ́ fi máa ṣe jọ́sìn fún Ọlọ́run ọba. Ọlọ́run wa ń sọ̀rọ̀ nípa pé àsìkò tá a máa pa, Ọlọ́run ju ẹ̀ fún wa náà Qur'an. Lásìkò tí a máa pa, Ọlọ́run ju ẹ̀ fún wa nínú Al-Qur'an. Nítorí pé kí ni? Torí àsìkò tí àwọn tí ń bẹ ní hajj, táwọn bá ń bẹ ní hajj yẹn, àwọn gbẹ̀sìn wọn mọ̀ gbalada pé wọ́n ṣe kí ni, wọ́n ṣe hajj, wọ́n ṣe tọ̀wáàfù, wọ́n lọ Àràfá, wọ́n tún gbalada ẹran alhadiyu, ẹran táwọn náà ń pa ní àárọ̀ ọjọ́ ọdún.
Ní Maka, ìyẹn ìran àwọn méjì tí ń pẹran níjọ́ ọdún. Ìyẹn ni ẹni tí ó bá ṣe àtàmọ́tún, ìyẹn èyí táwa tá ń kó ń bí ṣe, àtẹni tó bá ṣe kiran, ẹni tí ó gbé ara mi tí ò ní bọ́ọ̀lẹ̀, tí ó ṣe umura tí ò sì ní bọ́ọ̀lẹ̀ dìgbà tí ó fi parí hajj. Àwọn méjèèjì ni wọ́n ń ṣe kíni? Àwọn méjèèjì ni wọ́n lẹ́tọ̀ọ́ àti pẹ̀ràn.
Allahu Akbar.
Àwọn méjèèjì ni wọ́n lẹ́tọ̀ọ́ àti ṣe kíni?
Àti pa ẹran.
Àti pẹ̀ràn. Àwọn méjèèjì tí wọ́n pẹ̀ràn ní ẹran táwọn ń pa yẹn, Ọlọ́run máa ṣàmójúkò fún wọn, Ọlọ́run ṣàforíjì ẹ̀ṣẹ̀ wọn, yóò ṣàmójúkò fún wọn. Bákan náà wọ́n tún máa pín nínú ọ̀pọ̀lọpọ̀ dáadáa. Ọlọ́run wa ní ẹ̀yin náà tẹ̀ ń bẹ́ ní ẹ̀yin náà ní nǹkan tẹ́yin náà máa ṣe léyìí tí ó máa jẹ́ oore. Ìjọ kẹsàn-án ní ọjọ́ Arafa, ìjọ kẹwàá oṣù kejìlá ojú ọ̀run, òun náà ní kíni? Òun náà ní ọjọ́ ọdún léyìí tí a pẹ̀ràn. Lẹ́yìn tí Ọlọ́run bá sọ ọ́ di ẹ̀sìn tán, lẹ́yìn tí Ọlọ́run bá sọ ọ́ di ẹ̀sìn tán, Ọlọ́run wá jẹ́ kó yé wa pé nǹkan tí mo sọ di ẹ̀sìn yìí o, pé kẹ́ ẹ máa ṣe, kì í ṣe pé mo fẹ́ mú jẹ ni mo fi ní kẹ́ ẹ pẹran. Kì í ṣe pé bóyá nǹkan kan ló wúlò fún mi lára ẹran tẹ́ ń pa. Ọlọ́run ní rárá, kì í ṣe pé nǹkan ló fún mi. Ọlọ́run ní lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum.
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين.
Ọlọ́run júwe fún wa pé lẹ́yìn tí Ọlọ́run ọba sọ̀rọ̀ nípa ràkúnmí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹran tọ́lọ́run ọba dá fún wa nínú suratul Hajj, Ọlọ́run pé àwọn ẹran wọ̀nyí mo dá wọn fún yín liyadhkuru alayha. Ọlọ́run ní mo dá wọn fún yín nítorí kiri? Nítorí kẹ́ ẹ bá lè máa liyadhkuru ismallahi alayha. Ọlọ́run ní mo fẹ́ pé kẹ́ ẹ máa dárúkọ èmi Ọlọ́run sórí ẹ̀ kó tó di pé ẹ máa dùn wọn. Ẹ̀yẹn ni pé tá a bá fẹ́ dùn wọn ká sọ pé bismillah. Ọlọ́run ní mo fẹ́ kẹ́ ẹ máa dárúkọ Ọlọ́run jù àwọn ọ̀rọ̀ yẹn.
فاذكروا اسم الله عليها صواف.
Ọlọ́run sọ̀rọ̀ ràkúnmí bá a ṣe máa ń pa torí òun àìdùn wọn máa ń gùn òun ni. Tá bá fẹ́ dùn òun, tó yẹ ni pé tá a bá ṣe tá a bá gùn òun tó bá ṣubú lẹ̀, Ọlọ́run ní tẹ́ kẹ́ dá ọkọ̀ Ọlọ́run sí ẹ. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ẹran tó kù tẹ́ bá pa wọ́n abẹ́fẹ́ dùn wọn, ẹran tí orúkọ Ọlọ́run. Ọlọ́run wá bá ọ̀rọ̀ yẹn débẹ̀ nítorí àsìkò. Ọlọ́run ní lan yanala Allah.
لن ينال الله لحومها.
Tọ́ àwọn ẹran tí mo ní kẹ́ ẹ pa yìí, Ọlọ́run láwọn ẹran tí mo ní kẹ́ ẹ pa, àyà ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run fi sọ̀rọ̀ tó jẹ mọ́léyà náà Qur'an. Ọlọ́run lan yanala Allaha luhumuha. Ẹran tí mo ní kẹ́ ẹ pa ìfẹ́ yìí nídìí ẹran ìfẹ́ jẹ.
لن ينال الله لحومها.
Ẹ ẹ̀yìn sì nídìí bẹ́ẹ̀ ẹran òun ṣe tóbi tó.
لن ينال الله لحومها.
Bó fẹ́ bóyá sí pé bẹ́ẹ̀ àwọn ṣe tóbi tó ní, béèyàn bá fi bẹ̀rù Ọlọ́run kún ẹran tó tóbi, yóò gba ládá tó tóbi.
Allah.
Béèyàn bá ṣàfẹ́kù ìbẹ̀rù Ọlọ́run lára ẹran tó tóbi, tó wá fi ìbẹ̀rù Ọlọ́run sára ẹran tó kéré, yóò gba ládá lára ẹran tó kéré ju ẹran tó tóbi lọ.
لن ينال الله لحومها.
Ẹran 200 000 ni mo rà, ẹran 200 000 ni mo rà, Ọlọ́run ní kò wúlò fún mi.
لن ينال الله لحومها.
Káwá ra ẹran tó tóbi, káwá so mọ́ta lé pé a káwọn ará àdúgbò mọ̀ pé a bàbá alágbájá ẹran tó ń palẹ̀ ìṣe ọ̀rọ̀ ẹran tóbi gan náà, Ọlọ́run ní kò wúlò fún.
لن ينال الله لحومها.
Bó ṣe wù kẹ́ran náà ó tóbi tó, kího ẹ̀ kó lọ tó, bó ṣe wù kọ́rùn ẹ̀ kó kí tó, iye owó tó wù kẹ́ fi rà, Ọlọ́run ní kò wúlò fún mi.
لن ينال الله لحومها.
Kì í ṣe mi ní pa mí ni mo fẹ́ jẹran ni mo fi gbé ẹsẹ̀ ẹran fún mi, Ọlọ́run ní kò wúlò fún mi.
لن ينال الله لحومها.
Ẹ nílò ẹran lẹ́yìn tí mo sọ ọ́ dẹ̀sìn látara Ibrahim pé gbogbo yín ẹ gbọ́dọ̀ máa ṣe. Mo sọ ọ́ di ẹ̀sìn lẹ́yìn tí Ibrahim ṣe tán, Ọlọ́run ni mo sọ ọ́ dẹ̀sìn fún yín, gbogbo yín ẹ gbọ́dọ̀ máa ṣe lábẹ́ hadith tá a kàlẹ̀ kan. Lẹ́yìn tí mo sọ ọ́ di ẹ̀sìn tán, Ọlọ́run ní sísúkà tí mo wá sọ dẹ̀sìn lan yanala Allaha luhumuha.
لن ينال الله لحومها ولا دماؤها.
Àkọ́kọ́ ni pé ẹran bẹ̀ kò wúlò fún mi, ìfẹ́ jẹ wala dima'uha, èsì fẹ́ mú jẹ.
لن ينال الله لحومها ولا دماؤها.
Allah.
ولكن يناله التقوى منكم.
Ọlọ́run ní ìṣetá àti mú jẹ, ìṣetá àti mú jẹ rárá.
ولكن يناله التقوى منكم.
Nítorí bẹ́ẹ̀, Nínú àwọn hadith tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ léyà, nínú àwọn hadith nabawiyya sharifa, òjíṣẹ́ Allah sallallahu alaihi wasallam náà ó sọ nínú hadith ìyá wa Aisha radiyallahu anha, alhadith fi musnad wa sunan Tirmizi. Òjíṣẹ́ Allah sallallahu alaihi wasallam ó ní ma amila ibnu Adama min amali yawm an-nahr. Ó ní ọmọ èèyàn òṣìṣẹ́ kan ní ọjọ́ ọdún tó wúlò fún Ọlọ́run ọba, tó pé kíni, tó pé tó ń dun Ọlọ́run ọba nínú, tó ń múná Ọlọ́run ọba yọ sí, tó pé kó ṣe kíni, kó du ẹran ní ọjọ́ ọdún.
لن ينال الله لحومها ولا دماؤها.
Ó ní ahabba ilallahi azza wa jal min hiraqati dam. Nǹkan tọ́lọ́run ọba nílò fún jọ́nà pé kó ṣe ni kó ṣe kíni, òun náà ni kó du ẹran yẹn gángan ní nǹkan tọ́lọ́run tọ́. Gbogbo iṣẹ́ tó lòun kéèyàn ṣe jọ ọdún, bó ṣe òun kíṣẹ́ náà kó jẹ́ iṣẹ́ olóore tó, iṣẹ́ olóore tó tóbi jù nínú ọjọ́ ọdún téèyàn máa ń ṣe tó dùn Ọlọ́run nínú jù, òun ni kéèyàn ṣe kíni, kéèyàn du ẹran fún Ọlọ́run.
لن ينال الله لحومها ولا دماؤها.
Ó ní nítorí pé wa innahu la ya'ti yawmal Qiyamah bi quruniha wa ash'ariha. Ó ní tó bá di al-qiyama, ẹran yóò wá, wọ́n kó ẹran wá pẹ̀lú ìhó ẹ̀ bó ṣe tó ní, àti irun ara ẹ̀ bó ṣe tó ní, àti gbogbo àwọn nǹkan tá a yọ lára ẹran náà, tá a yọ lára ẹran náà, tá a yọ, tá a yọ, tá a dànù náà, gbogbo àwọn nǹkan tá a yọ lára ẹran, bí gbogbo ẹ̀ bó ṣe pọ̀ tó ní, gbogbo ẹ̀ ó wà lálùkìyàmà. Tó bá wá di àlùkìyàmà, tó bá dé, wọ́n ní wa inna dam, gbogbo ẹ̀ ó wà lálùkìyàmà lẹ́yìn bó ṣe pọ̀ tó ní, bẹ́ẹ̀ lẹ̀san wa náà ó ṣe pọ̀ tó níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ lẹ̀san wa ó ṣe kí ni? Yóò ṣe pọ̀ tó lálùkìyàmà. Ó wá ní wa inna damma yaqa'u min Allahi bi makani. Tá a bá du ẹran léyà lórí ilẹ̀ gbà báyìí, ó ní wa inna damma yaqa'u min Allahi bi makani. Ẹ̀jẹ̀ náà kó tó di pé yóò kanlẹ̀, yóò kọ́kọ́ gbọ̀dọ̀ Ọlọ́run kọjá náà. Yóò ṣe kí ni? Yóò gba ọ̀dọ̀ Ọlọ́run kọjá náà. Kì í wá ṣe pé gbọ̀dọ̀ Ọlọ́run kọjá lábẹ́ pé Ọlọ́run fẹ́ lu ẹ̀jẹ̀ náà. Ọlọ́run tó pé láyé àná lọ́wọ́
لن ينال الله لحومها ولا دماؤها.
Kì í ṣe kó fẹ́ gbọ̀dọ̀ Ọlọ́run kọjá, Ọlọ́run fẹ́ lu ẹ̀jẹ̀ bí ìyún kọ́ o. Yóò gbọ̀dọ̀ Ọlọ́run kọjá lábẹ́ pé Ọlọ́run kọ́kọ́ ṣe nǹkan tí ń pa ni tó ṣètò ìtọ́lọ́run. Ọlọ́run ó ti gbà á ní ìbáàdà fún kó tó di pé pẹ́jẹ̀ náà ò kanlẹ̀.
ولكن يناله التقوى منكم.
Ọlọ́run àti tẹ́wọ́ gbà pé ẹrú mi re tó pẹran nítorí tèmi Ọlọ́run, tó pẹran nítorí káwọn ará àdúgbò mọ̀ pé alágbájá pẹran ọdún, ẹlòmíì tó àìṣe ẹran ọdún ìta gbangba ní ògbé lọ.
ولكن يناله التقوى منكم.
Ẹ yóò máa dédé nà ẹran kẹran máa kígbe kán lè mọ̀ kó so ẹran mọ́ ìkùlé.
ولكن يناله التقوى منكم.
Ọ gbogbo ìgbà ni ó máa lọ tó ẹran mẹ́ta pé lọ mọ́ ìta gbangba nítorí pé fẹ́ fẹ́ràn ló jẹjẹ kán lè mọ̀ pé bàbá alágbájá fẹ́ pẹran léyà lọ́dún yìí.
ولكن يناله التقوى منكم.
Ẹ nǹkan tọ́lọ́run bá nídìí lára wa nínú ẹran tá a fẹ́ pa, òun náà ni Hábìlì sọ fún ẹ̀gbọ́n ìjọ kìnnà rẹ̀ wípé innama yataqabbalu Allahu minal muttaqin.
إنما يتقبل الله من المتقين.
Nǹkan tọ́lọ́run bá fẹ́ gbà lọ́wọ́ èèyàn kó tó di pé yóò jẹ́ ìtẹ́wọ́gbà, ẹ̀ tó bẹ̀rù Ọlọ́run ni.
إنما يتقبل الله من المتقين.
Àwọn ni àwọn al-muttaqun? Òun náà làwọn tí wọ́n ń sin lọ́hun, tí wọ́n jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ yẹn bí bẹ́ẹ̀ sì Ìsìlámù yẹn bá wọ́, bó pẹran léyà ń ṣeré ni.
إنما يتقبل الله من المتقين.
Òun ni Anabi Ibrahim alayhi salatu wa salam. Anabi Ibrahim fi sọ láàyè bíi pé inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin.
إن قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين.
Anabi Ibrahim alayhi salatu wa salam, òun ní fi ń sọ nínú Al-An'am nípa ẹran pípa náà ni, nínú àwọn àyà tó sọ̀rọ̀ mbẹ̀ ní ànífẹ̀ẹ́ yìí lójú. Ń pé inna salati.
Inna salati.
Irun mi tí mò ń kí, àdúrà mi tí mò ń ṣe.
Inna salati.
Gbogbo ìjọsìn mi tí mò ń ṣe.
Inna salati.
Naam.
Wa nusuki.
Àti ẹran mi tí mò ń pa ìpẹran fóòṣà.
Wa nusuki.
Nítorí pé nǹkan táwọn pòkí tòní náà ń sọ tí wọ́n ń sọ lẹ́nu wọn pé ẹ bọ́yá ẹran léyà tá ń pa ẹran ẹbọ ni.
ونسكي. ونسكي.
Àwọn nǹkan ti wíwì kúwì bẹ́ẹ̀ lánàá.
ونسكي.
Ìyẹn lọ́lọ́run fi ń pé máa sọ fún wọn pé inna salati.
إن صلاتي ونسكي.
Ẹ ìjọsìn mi tí mò ń ṣe níbi ìrun kíkí, níbi àdúrà, ní gbogbo nǹkan tí mò ń ṣe.
ونسكي.
Ẹran mi tí mò ń dá dùbúlẹ̀ níjọ́ iléyá tí mò ń pa.
ونسكي.
Èyí tí mò ń pa tí n bá fẹ́ ṣe súná.
ونسكي.
Èyí tí mò ń pa tẹ́ran báwọn mi jẹ nílé.
ونسكي.
Èyí tí mò ń pa ní gbogbo ìgbà tí n bá ti nídìí ẹran.
ونسكي.
Àwọn ẹran tí mò ń pa ńgbà tí n bá ń ṣe hajj lọ́wọ́.
ونسكي.
Àbí ìgbà tí n bá dáràn kan nínú hajj tí n bá fẹ́ pa.
ونسكي.
Gbogbo nǹkan tí mò ń dá dùbúlẹ̀ tí mò ń dú fọ́lọ́hun yìí.
ونسكي.
Naam.
ومحياي ومماتي.
Wa mahyaya, ìgbáyé mi.
ومماتي.
Kí n máa ṣẹ́kù láyé Ọlọ́run ní.
ومحياي ومماتي.
Àwọn ewé àgbo tí mò ń lò kọ́ ní gbé mi ṣẹ́kù.
ومحياي ومماتي.
Àwọn agbékúdè tí mo dé tá tẹ́ ń dè mọ́ra òun kọ́ ní ṣẹ́yìn.
ومحياي ومماتي.
Àwọn ìfúnpá tá ń lò ní òun kọ́ ní ṣẹ́ èmi àti ẹ̀.
ومحياي ومماتي.
Àwọn mẹ́tàrí kan ní àwọn kọ́ ló pé ó máa gbáyé.
ومحياي ومماتي.
Ànábì Ibrahim ń pé ìṣẹ́kù mi ní ayé tọ́lọ́run ní.
ومحياي ومماتي.
Ọlọ́run ọba lọba tó pé kí n máa ṣẹ́kù.
ومحياي ومماتي.
Wíwá kó láyé mi àjẹ́ kan ò kápá ẹ̀.
ومحياي ومماتي.
Ìkó láyé mi wọn ò bí oṣù kan dà.
ومحياي ومماتي.
Gbogbo ológun ayé bá para wọn pọ̀, wọn ò tó bẹ́ẹ̀.
ومحياي ومماتي.
Gbogbo àwọn oní àkàbà, àwọn olóńdè, àwọn oníṣekúṣe nínú ayé tí wọ́n bá para wọn pọ̀, wọn ò tó bẹ́ẹ̀.
ومحياي ومماتي.
Àwọn onínà kàlẹ́ ebú wọn ò lè pé mọ́ lálùkìyàmà.
ومحياي ومماتي.
Àwọn àjẹ́ ayé ò lè pé mọ́ nìṣó lọ́hùn.
ومحياي ومماتي.
Ìyẹn ni pé gbogbo ìgbáyé mi àti ìlọ àlùkìyàmà lillah.
لله رب العالمين.
Ìtumọ̀ ẹ̀ ni pé lillah, lillahi rabbil alamin, Ọlọ́run ọba, ọba àgbáyé là ṣe fún.
لله رب العالمين.
Títún máa gbé má tọrọ nǹkan lọ́dọ̀ nǹkan àyàfọ́dọ̀ Ọlọ́run.
لا شريك له.
Má pa ẹran fún nǹkan mi àyàfọ́ Ọlọ́run.
لا شريك له.
Ẹran tó bá pa lé yájọ́ ó jẹ́ torí ìtọ́lọ́.
لا شريك له.
Má nẹ́mi pé nìkan pààyàn láyé àfọlọ́.
لا شريك له.
Má nẹ́mi pé nǹkan máa ń ṣẹ̀yẹ̀ kúnú ayé àfọlọ́run.
لا شريك له.
Ọba tí mo wá júwe gbọ́ba gbogbo ayé òun lọ́ba tí ò sẹ́ni tá a lè fi.
لا شريك له.
Gbogbo àwọn ìranù tẹ́ ń sin inú ayé ò tó Ọlọ́run.
لا شريك له.
Ọba tí ò lórogún lọ́lọ́run ọba.
لا شريك له.
Anabi Ibrahim alayhi salatu wa salam, ó júwe pé ẹni tá ń pẹran fún ni ọba Allah, ẹni tí sì ń pẹran tọ́lọ́hún gbà lọ́wọ́ òun lẹ́ni tí ń ṣèjọsìn nítorí tó.
وبذلك أمرت وأنا أول المسلمين.
Ó láṣẹ tọ́lọ́hún pa mí nù ní kì í ṣe pé bóyá mo pẹran ẹbọ o, tí wọn náà bá ń pẹran o pẹran ẹbọ o.
لا شريك له.
Lan yanala Allaha luhumuha.
لن ينال الله لحومها ولا دماؤها.
Ọlọ́run ní gbogbo nǹkan tí ń bẹ lára ẹran kò sí ìtí mo fẹ́ jẹ mbẹ́, gẹ́gẹ́ báyìí sọ pé ń bẹ́ nù hadith yàrá Aisha radiyallahu anha wípé ẹran ni tá a bá dùn báyìí, ẹ̀jẹ̀ ni yóò kọ́kọ́ gbọ̀dọ̀ Ọlọ́run kọjá náà. Ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run kọ́kọ́ tẹ́wọ́ gbà pé á ẹrú mi ó pa ẹran yìí torí tèmi o. Kẹ́jẹ́ náà ó tó kanlẹ̀, Ọlọ́run ti gbaṣẹ́ tó ṣe. Ọlọ́run ti gbaṣẹ́ tó ṣe, kẹ́jẹ́ ó tó ṣe kí ni. Ẹ̀yọ̀ ṣe Ọlọ́run ní lan yanala Allaha luhumuha.
لن ينال الله لحومها ولا دماؤها.
La dima'uha, kì í ṣe ẹran ni mo fẹ́ jẹ, bẹ́ẹ̀ náà bá ṣe tóbi tó kọ́ ló wúlò fún mi tí ìbá ṣe bèrè Ọlọ́run tẹ̀ fi pa.
ولا دماؤها.
Walakin yanaluhu taqwa minkum.
ولكن يناله التقوى منكم.
Ẹ jẹ́ àgbàgbé ẹran tọ́lọ́run ní apá Ọlọ́run ló pàṣẹ bẹ́ẹ̀.
يناله التقوى منكم.
Àṣẹ Ọlọ́run la fi ń pẹran, kì í ṣe nǹkan mi.
يناله التقوى منكم.
Nǹkan tọ́lọ́run ọba nídìí ń bẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run tá a fi pa.
ولكن يناله التقوى منكم.
Ọlọ́run wá fẹ́ ká bẹ̀rù òun látara ká ṣe ìpẹran náà nítorí tòun Ọlọ́run, ká má ṣe kárí mi bẹ̀.
ولكن يناله التقوى منكم.
Ká má rẹran ní kárí mi, ká sì má pa ní kárí mi.
ولكن يناله التقوى منكم.
Ẹ já bẹ̀rù Ọlọ́run lára ara wa àtẹran tá a bá fẹ́ pa.
ولكن.
Nítorí bẹ́ẹ̀, ẹran tá à ń pa ni tí ń ṣẹran léyà, tá a bá mọ̀ pé òfin Ọlọ́run ni, à á palẹ̀ mọ́ fún gan. Ẹlòmíì yóò lágbára àti pa, àmọ́ kò ní pa.
إنما يتقبل الله من المتقين.
Ìyẹn ní Anabi sallallahu alaihi wasallam, oníṣẹ́ Ọlọ́run bá sọ nínú al-Musnad, hadith Abi Hurairah radiyallahu anhu. Oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní man wajada sa'atan, ẹni tó bá lágbára, man wajada sa'atan, ẹni tó bá lágbára, ó lówó tó lè fi rẹran, ó láǹfààní tó lè fi rẹran, àbó nẹ́ran tí ń sìn tó láǹfààní tó lè múnú ẹ̀ kó ṣe kí ni? Kó pa fún Ọlọ́run. Man wajada sa'atan falam yudahi, tí ò wá pẹran náà, ó lágbára, àbó wò pé ẹ wo nọ́mbà mo fẹ́ níjàre, ẹ tó bá ti wùn ní ó pa owó yẹn nísìnyí tó fi ṣe nǹkan mi. Àlọ́ iṣẹ́ Ọlọ́run náà, ẹnikẹ́ni tó bá lágbára tí ò bá wá pẹran o, fala yuqarrabanna, fala yuqarrabanna, ó ní kò gbọdọ̀ súnmọ́ bo musallana, kò gbọdọ̀ wáyé di wá bá wa kírun.
Allahu
Òye Ọlọ́run nínú ẹ̀yin sọ̀rọ̀ àbàwọ̀n yìí, ẹ tó lágbára ní yín tí ò pẹran kò gbọdọ̀ wáyé di wá ṣe kíni? Kò gbọdọ̀ wáyé di wá kírun lẹ́yìn mi o, kò gbọdọ̀ wáyé di wá kírun lẹ́yìn mi. Ha, àwọn ìmáàmù lónìí náà jáwọ́ náà lè kéde pé gbogbo ẹ̀yin olówó wọ́n ẹ̀ tẹ́ lágbára tẹ́ ẹ̀ pẹran, tẹ́ ẹ̀ bá ti pẹran, ẹ má wá wáyé jò àfẹ́ rí ní mọ́sáàsì kẹ́ wá kírun lẹ́yìn wa, àfẹ́ wá, àfẹ́ rí ní ìdì níbi tá a ní kí ìdì kẹ́ wá kírun lẹ́yìn wa. Gbogbo ẹni tó bá ti lágbára, ọ̀rọ̀ yẹn ni kò ṣe kí Ọ̀rọ̀ yẹn ni kó pa ẹran léyà, ṣùgbọ́n tó bá fẹ́ pa, ìbẹ̀rù Ọlọ́run ni kò fi pa, kó sì mọ̀ pé àṣẹ Ọlọ́run ni.
Kó pẹran léyà.
Tá a bá mọ̀ pé àṣẹ Ọlọ́run, tá a fẹ́ fẹ́ Ọlọ́run, á lè gbá àwọn èèyàn sáré àti lè rí i pa. Ẹlòmíì lágbára àti lè sáré pé báwo mo fẹ́ ṣe tí ń fi rí i pa, àmọ́ àyè fẹ́ ṣe tó bá jó kú ló kú nísìnyí, yóò rówó ẹran o, yóò rówó màálù o. Àmọ́ iléyà ọdún kan tó ti fún ẹ pé mò ń bọ̀ látọdún kan, àbá kò ní rówó ẹran.
Allah.
Súnà tó ti fún oṣù 9 pé mò ń bọ̀, kò ní rówó pa súnà. Àmọ́ ẹ jẹ́ kó kú okú wàhálà, yóò rówó màálù.
Kó tó kúnjọ́
Òkú tó kúnjọ́ kan náà yóò rówó màálù. Àwọn oníranù tí wọ́n jọ ń gbé náà, àwọn náà ó bò náà, wọ́n ní àwọn fẹ́ bò láṣìá ìyá ìsàkó àgbọ̀dọ̀ má ṣe dáadáa fún wọn, máa kówó tì.
Allah.
Kòrówó lé kòrówó súnà tó fojú 9 sọ fún ẹ pé mò ń bọ̀, tó róyún kì í ṣèjọ́ tó dé lóbi. Bẹ́ẹ̀ náà ní iléyà ó fòdìdí oṣù 12 sọ fún ẹ pé mò ń bọ̀, pẹ̀lú bẹ́ẹ̀ náà ò rí ipa, àmọ́ mọ̀ rí ti àwọn oníranù, àwọn aranù ìjọ kẹjọ èyí tẹ́ gbẹ̀ṣẹ̀ lórí ẹ̀, àwọn tíjọ́ 41 tó fẹ́ gbẹ̀ṣẹ̀ lórí ẹ̀, àwọn tíjọ́ ẹ̀ta tó fẹ́ gbẹ̀ṣẹ̀ lórí ẹ̀, ẹ̀ rí yòó pa, nítorí pé ṣètọ́nù a máa ṣe nǹkan tó bá jẹ́ṣẹ̀, yóò ṣe é rọ̀ fún yẹn, àmọ́ nǹkan tó bá jẹ́ ọ̀nà, ṣètọ́nù ó mú un lé kókókó. Ṣé ẹ rí bídíà bó bá ṣe mú un tó kéré tó ní àmọ́ fojú rẹ̀ rẹ̀? Nǹkan tó burú jù nù bídíà tó burú jẹ bọ́ lọ ni pé ẹlẹ́bọ mọ̀ pé ọ̀nà tí mò ń bẹ kì í ṣọ̀nà.
Allah.
Yóò sì mọ sáré bó ṣe fẹ́ padà ń bẹ. Ẹni tí ń ṣe ṣíkù, kò sẹ́ni tí ó mọ̀ pé kò sọ̀nà ń bi ká sì nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ṣètọ́nù lójú kò tó. Ṣùgbọ́n ẹni tí ń ṣe bídíà, ó bá yẹ ní pé náà sàlìtì rẹ̀ ṣe bí sàrà là ń ṣe àyàn ò ṣe nǹkan ọ̀làdàdà lẹ́nu ẹ̀sìn. Òun máa rí i pé kò sí nǹkan bẹ́ẹ̀, kò sí nǹkan bẹ́ẹ̀, bí la ilaha illallah là ń fà, kí ló burú la ilaha illallah? Ẹ̀yìn nǹkan tó burú ń bẹ̀ ní gbọ́lọ́wọ́ ò ní kò fà bẹ́ẹ̀. Ẹ̀yẹn náà ló burú, kì í ṣe nǹkan mi. Nítorí bẹ́ẹ̀, abẹ́ Allah subhanahu wa ta'ala, ọba tó fún wa láǹfààní pé kí á pàdé báyìí, lẹ́yìn tí a bá ti pàdé, tá a bá tún padà wá iṣẹ́, tá a bá gba post díẹ̀, inshallah a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí a ń bá lọ. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Bisimilahi walhamdulillah, wasalaatu wasalaamu ala habibihi Muhammad rasulillah
Sallallahu alayhi wa sallam.
وعلى آله وصحبه أهل الله وبعد، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Lẹ́yìn ọpẹ́ tí a fún ọba Allah àti ìkẹ́ àti ìgẹ̀ta tọrọ fún Ànábì sallallahu alaihi wasallam Àtòun àtàwọn aráalé àtàwọn sàhábà àti gbogbo àwọn tí ń bẹ lójú ìlànà tọ́lọ́run àti ti Ànábì, láì gbàgbé gbogbo àwọn àfáà tí a ṣàǹfààní lára wọn, láwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ tí ń bẹ láyé tó ti lọ àkèyàmọ́.
Alhamdulillah. Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run jẹ́ kí àkèyàmọ́ wọn dá fún àwọn tí ń bẹ lọ́hùn.
Àwọn tí ń bẹ láyé pátá, Ọlọ́run kó bá wa kẹ́ wọn ní kẹta yìí. Àwọn òbí tí wọ́n bí wa, àwọn tí ń bẹ láyé, Ọlọ́run kó bá wa fún wọn lọ́kàn balẹ̀ o. Àwọn tó ti lọ àkèyà, Ọlọ́run jẹ́ àkèyà wọn dà fún àwọn tí ń bẹ láyé. Ọlọ́run má dà wá láàmú, sì má dà wọn náà láàmú, má jẹ́ wọ́n rí ìbànújẹ́ lára wa, má jẹ́ káwa náà rí ìbànújẹ́ lára wọn. Ọlá àánú ọlọ́lá jẹ́ kan ṣọ́ wa náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí a ń bá bọ̀ nípa iléyá àti àwọn ayat àti àwọn ahadith èyí tó sọ̀rọ̀ nípa kíni, tó sọ̀rọ̀ nípa iléyá, tá à ń yanjú bọ̀ díẹ̀ díẹ̀ yẹn, ẹran iléyá tí à ń pa. Ẹran iléyá tá à ń pa kì í ṣe ẹran kan tó sọnù, òun náà ní kíni tá à ń pè ní al-udhiya. Àwọn náà ní ẹran tí à ń pa níjọ́ ọdún, yawmul Eid, níjọ́ ọdún, láàárọ̀ ọjọ́ ọdún, ní àsìkò dùhà. Àwọn ẹlòmíì ni wọ́n pè ní ẹran iléyá nítorí pàǹpá lásìkò dùhà. Wọ́n pè ní udhiya. Wọ́n pè ní udhiya nítorí pàǹpá ní àsìkò kíni?
Àsìkò dùhà.
Àsìkò dùhà yẹn, ní àsìkò tí oòrùn bá jáde tó gùnkè díẹ̀. Àwọn ẹlòmíì ní à ń pa ní àsìkò, à ń pè ní ẹran adùhà nítorí pé kíni? Nítorí ọjọ́ tá à ń pa ti ń jẹ́ ọjọ́ Eidul Adha. So àtọ̀tún àtòsí ń bẹ, àṣẹ Ọlọ́run ní ká pẹran léyà. Ẹ̀yìn bí tá a wá bá lọ, òun ni pé Ọlọ́run ọba sọ ẹran léyà díẹ̀ sí lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí Ànábì Ibrahim alayhi salatu wa salam. Ó wá pàṣẹ bẹ́ẹ̀ fún gbogbo wa pé tọ̀, ìsúná Ọlọ́run ni pé ká máa tẹ̀lé súnà Ànábì ni tó sì fi súnà Ànábì Ibrahim ni tọ́lọ́run sì fi lélẹ̀ pé kí a máa nìṣó bẹ́ẹ̀. Lẹ́yìn bẹ́ẹ̀, àwa ń bá ọ̀rọ̀ yẹn bọ̀ débi pé nǹkan tọ́lọ́run wá pa wá láṣẹ pé ká máa ṣe ni, kì í ṣe torí kó kàn pa wá láṣẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Àṣẹ pé ká ṣe lábẹ́ mo fẹ́ Ọlọ́run, lábẹ́ bọ́lọ́run ṣe fẹ́ ni, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run náà ni ká fi ṣe. Nínú bẹ́ẹ̀, òun ni a fi ń bá àwọn àyàtì tó sọ̀rọ̀ nípa ìlọ́pẹ́ Ọlọ́run nítọ̀ ẹran tí mo ní kẹ́ ẹ pa o, tí mo ṣe lófin pé kẹ́ ẹ pa, lan yanala Allaha luhumuha.
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم.
Allah.
كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين.
Ọlọ́run ní èmi Ọlọ́run ìnídìí ẹran tẹ́ ẹ fẹ́ pa, bá a ṣe sọ fún wa lẹ́ẹ̀kan.
الله أكبر.
Wala dima'uha, èsì nídìí ẹ̀jẹ̀ tí mo fẹ́ mu.
ولكن يناله التقوى منكم.
Ìbẹ̀rù Ọlọ́run ni mo nídìí lára yín lórí gbogbo àṣẹ tí n bá pa yín o.
الله.
Gbogbo àṣẹ tí n bá pa yín kẹ́ ẹ tẹ̀lé, kí ni mo nídìí bẹ́ẹ̀?
Ìbẹ̀rù ولكن يناله التقوى منكم.
Ọlọ́run ní ìbẹ̀rù Ọlọ́run ni mo nídìí. Allah kadhalika.
كذلك سخرها لكم.
Ọlọ́run ló wèmí Ọlọ́run ni mo ṣe àwọn ẹranko yìí rọ̀ fún yín.
كذلك سخرها لكم.
Tí n bá tú ràkúnmí lẹ̀, wọn ò bí dà.
كذلك سخرها لكم.
Tí mo wá tú màálù lẹ̀ fún yẹn, tó bẹ́ẹ̀ lè dá.
كذلك سخرها لكم.
Èyí tó kéré jù tí ń ṣe àwọn ewúrẹ́ kéékèèké wọn, ẹ̀ lè dá wọn mú tí bá tú wọn lẹ̀.
كذلك سخرها لكم.
Ọlọ́run lémi Ọlọ́run ni mo ṣe wọ́n rọ̀ fún yín.
لتكبروا الله على ما هداكم وبشر المحسنين.
Mo ṣe wọ́n rọ̀. Mo ṣe wọ́n rọ̀ nítorí kí wọ́n wúlò fún yín.
الله.
Mo ṣe wọ́n rọ̀ nítorí kẹ́ ẹ bá lè ṣàǹfààní lára wọn. Mo ṣe wọ́n rọ̀ nítorí kẹ́ ẹ bá lè dọ́lọ́wọ́n ọba mọ̀ pa Ọlọ́run la ṣe bẹ́ẹ̀. Mo wá ṣe wọ́n rọ̀ nítorí pé kẹ́ ẹ bá lè máa rántí àti lè máa gbé Ọlọ́run bá.
لتكبروا الله على ما هداكم.
Ẹ láti lè máa gbé Ọlọ́run ọba yín tóbi ní gbogbo ìgbà lórí nǹkan ẹ bá fẹ́ pẹran, ẹ rántí àti ṣe bísímìláì kẹfà láwà gbọ́ sí àti pé bísímìláì Allahu Akbar. Lẹ́yìn tẹ́ ẹ bá dárúkọ Ọlọ́run ọba sórí ẹ̀tàn, litukabbirullaha ala ma hadakum.
لتكبروا الله على ما هداكم.
Kẹ́sì má gbàgbé àti lè máa ṣe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar láti gbà tí Ọlọ́run bá ti ní kẹ́ ẹ ti rí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù Zulhijjah.
لتكبروا الله على ما هداكم.
Ìyẹn ni pé ìjọ 29 tí ń ṣe 27, ọjọ́ 29 oṣù kọkànlá tí ń ṣe Zulqaida, tóòrùn bá ti wọlé, tá a bá ti rí i pé oṣù lé ńjọ́ náà, àbí ìjọ 30 tí ń ṣe 30e jour, ẹ̀yẹn ni 30, ọjọ́ tó bá pé 30 òun gangan, tá a bá rí i pé a rí oṣù ìjọ kejì tí ń ṣe oṣù Zulhijjah láti alẹ́ ẹjọ́ náà láti máa gbé Ọlọ́run ọba wa tóbi.
كذلك سخرها.
Ọlọ́run ní litukabbirullaha ala ma hadakum, kẹ́ ẹ̀ bá lè mọ gbọ́dọ̀ ọba yín tóbi lórí àwọn nǹkan tá a fi ṣàǹfààní fún yín.
على ما هداكم.
Ẹran tá a fún yín pé kẹ́ ẹ máa pa nírọ̀rùn.
على ما هداكم.
Ìmọ̀nà tá a fi mọ̀ yín kẹ́ tẹ́ ẹ fi dọ́lọ́wọ́ ọba mọ̀ kó ń lo yá sí.
على ما هداكم.
Bá a ṣe fi yín mọ̀nà sí ọ̀rọ̀ pé a máa ń ṣe hajj lásìkò yìí.
على ما هداكم.
Ẹ bá a ṣe fi yín mọ̀nà lórí pé mẹ́wàá bẹ̀rẹ̀ yìí a máa ń ṣèjọsìn bẹ́ẹ̀.
على ما هداكم.
Ẹ̀kọ́ tá a kọ́ yín lórí pé mẹ́wàá bẹ̀rẹ̀ yóò pàtàkì lọ́dọ̀ àwa Ọlọ́run bíi pé kẹ́ ẹ máa ṣèjọsìn bẹ́ẹ̀.
لتكبروا الله على ما هداكم.
Ọlọ́run ní ẹ má gbàgbé látijọ́ tí oṣù náà bá ti lé, ẹ máa gbé Ọlọ́run ọba tóbi ní gbogbo gbà pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ọlọ́run ní ẹ máa gbé Ọlọ́run tóbi látijọ́ tí ẹ bá ti rí pé oṣù Zulhijjah ti lé báyìí, litukabbirullaha ala ma hadakum.
لتكبروا الله على ما هداكم.
Tẹ́ ẹ bá wá fẹ́ wá pẹran náà, ẹran náà gbàgbé àti sọ bísímìláì kẹfà láwọn àkúbá sínú náà.
لتكبروا الله على ما هداكم.
Ọlọ́run ní ẹni tó bá wá mọ̀ páwa Ọlọ́run la pàṣẹ, apàṣẹ ẹran pé kí wọ́n pẹran, àwa náà la ìtorí wa náà ló sì fi pa, ló sì rà nítorí wa, ló pa nítorí wa. Ẹni tó bá wá mọ̀ pé àṣẹ Ọlọ́run ọba la fẹ́ lára ẹran, kì í ṣẹ̀jẹ̀, kì í ṣẹran, ẹni tó bá wá tẹ̀lé nǹkan tá a fẹ́ lára náà, tó bá wá pẹran náà nítorí ìtọ́lọ́run, tó tó wá ń gbé Ọlọ́run ọba tóbi níbẹ̀rẹ̀ mẹ́wàá gbẹ̀yìn, tí ń ṣèjọsìn ń bẹ̀, ó gbààwẹ̀ ń bẹ̀, ó ṣe sàárà ń bẹ̀, ó ṣe dáadáa ń bẹ̀ nítorí mẹ́wàá bẹ̀rẹ̀ Zulhijjah yẹn, ó ṣe dáadáa ń bẹ̀, ó gbààwẹ̀ ń bẹ̀, ó ṣe bá a ṣe fẹ́, tó wá ń gbé Ọlọ́run ọba tóbi nínú mẹ́wàá bẹ̀rẹ̀ náà ní wa bashiril muhsinina.
وبشر المحسنين.
Irú wọn là ń pèlè èèyàn rẹ̀ máa ń fún wọn ní ròdù.
وبشر المحسنين.
Àwọn ẹni tó bá wá ṣe torí tàwa Ọlọ́run tán ṣe bí mo ṣe fẹ́.
وبشر المحسنين.
Bá ń ṣe bá ń fún wọn ní ròdùnú pé àfa ikú wọn làfa eríkẹ́ Ọlọ́run.
وبشر المحسنين.
Nítorí pé wọ́n ṣèjọsìn wọn nítorí àwọn Ọlọ́run.
وبشر المحسنين.
Nítorí bẹ́ẹ̀, mẹ́wàá bẹ̀rẹ̀ yìí, mẹ́wàá tá dùn ní mọ́tọ́lọ́ ni.
الله.
Ẹ mẹ́wàá tí Ọlọ́run ọba kó àwọn nǹkan ìmọ̀ síbẹ̀ ni.
الله أكبر.
Nínú mẹ́wàá náà, òun ni yawmu tarwiya ń bẹ táwọn èèyàn máa dà lọ Mínà.
الله.
Nínú mẹ́wàá náà, òun lọ́jọ́ Àràfà ń bẹ táwọn èèyàn máa dà lọ Àràfà.
الله.
Nínú mẹ́wàá bẹ̀rẹ̀ yìí, òun náà làwọn èèyàn lọ sí Muzdalifa ní wọ́n lọ sùn bẹ̀. Nínú mẹ́wàá bẹ̀rẹ̀ yìí, òun náà làwọn èèyàn fẹ́ padà sí Mínà náà fẹ́ wá dún ẹran. Nínú mẹ́wàá bẹ̀rẹ̀ yìí náà fẹ́ lọ jùkọ̀ àkọ́kọ́ tí wọ́n jù táǹpẹ̀ ní Jamratul Uqba, ìjọ mẹ́wàá bẹ̀rẹ̀ yìí náà ni. Nínú mẹ́wàá bẹ̀rẹ̀ yìí náà làwọn iṣẹ́ olóore. Nínú mẹ́wàá bẹ̀rẹ̀ yìí náà lẹ́lòmíì náà ó ṣe tọ̀wáfù, tá a mọ̀ sí tọ̀wáfù lè fáwọ̀. Nínú mẹ́wàá bẹ̀rẹ̀ yìí náà ni gbogbo ẹ̀. Àwọn iṣẹ́ olóore, iṣẹ́ olóore, iṣẹ́ ńláńlá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó sọ mẹ́wàá náà di nǹkan pàtàkì. Ọlọ́run ní tukabbirullaha ala ma hadakum.
لتكبروا الله على ما هداكم وبشر المحسنين.
Ìyá ló ń ṣe Ọlọ́run fi sọ pé gbogbo ọjọ́ tá à ń ṣiṣẹ́ nínú ayé, iṣẹ́ rere ni. Ṣùgbọ́n nínú àwọn ọjọ́ ọ̀sán, ọ̀sán tó lóore jù níwọ̀dọ̀ Ọlọ́run ní mẹ́wàá bẹ̀rẹ̀ Zulhijjah. Òru tó lóore jù lọ́dọ̀ Ọlọ́run lóru gbẹ̀yìn Ramadan. Ṣùgbọ́n ọ̀sán tó lóore jù lọ́dọ̀ Ọlọ́run ní mẹ́wàá kìlì, mẹ́wàá bẹ̀rẹ̀ Zulhijjah tó yẹ kí èèyàn ó máa gbọ́rọ̀ tóbi mẹ́.
لتكبروا الله على ما هداكم وبشر المحسنين.
Ẹ torí bẹ́ẹ̀, àtẹ̀kbír yẹn máa gbọ́dọ̀ tó à ń pè kan ní àtẹ̀kbír mutlaq àti tẹ̀kbír muqayyad. Àwọn ìmọ̀ gbọ́dọ̀ ọba tóbi al-mutlaq wọn ó bẹ̀rẹ̀ láti ìgbà tí oṣù tá a ti rí jọ àkọ́kọ́ báyìí, tí òòrùn ti wọlé láti ẹ̀kẹ́ ẹ̀sán tá a ti rí báyìí, tá a ti bẹ̀rẹ̀ òru premier Zulhijjah, ọjọ́ àkọ́kọ́ Zulhijjah, 1 Zulhijjah, láti máa pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
Muqayyad wọn máa bẹ̀rẹ̀ lẹ́yìn irun nígbà níjọ́ ọdún. Wọ́n máa bẹ̀rẹ̀ lẹ́yìn irun níjọ́ kìíní, níjọ́ ọdún ló a máa ṣe wò lẹ́yìn irun, lẹ́yìn irun, lẹ́yìn títí a fi parí ọjọ́ mẹ́ta tó tẹ̀lé kìíní, tó tẹ̀lé ọdún. Ọlọ́run ní tukabbirullaha ala ma hadakum.
لتكبروا الله على ما هداكم وبشر المحسنين.
Wa bashiril muhsinin, àwọn tó bá pẹran wọn dáadáa, Ọlọ́run ní fún wọn nírò dùnú. Òṣìṣẹ́ Ọlọ́run dúró ó júwe ìsánù.
وبشر المحسنين.
Jíjúwe ìsánù ní òṣìṣẹ́ Ọlọ́run fún sọ́nù hadithu Shaddad ibn Aws nínú al-Musnad. Òṣìṣẹ́ Ọlọ́run ní inna Allaha kataba al-ihsana fi kulli shay. Ó ní inna Allaha azza wa jalla yuhibbu al-ihsana ala kulli shay.
Nínú hadith mi, inna Allaha kataba al-ihsana fi kulli shay. Ó ní Ọlọ́run ọba kàkọ́ọ́lẹ̀, Ọlọ́run sì fẹ́ dáadáa nínú gbogbo nǹkan téèyàn ọba ṣe láyé. Ọlọ́run sì kàkọ́ọ́lẹ̀ dáadáa lórí gbogbo nǹkan téèyàn ọba ṣe. Ó ní wa idha qataltum, nígbà tẹ́ ẹ bá fẹ́ pa nǹkan, fa ahsinul qitla, ẹ rí i pé nǹkan tẹ́ ẹ fẹ́ pa ni ẹ pa dáadáa. Ẹ rí i pé kí ọ̀bẹ yín ó mú, ẹ rí i pé kẹ́ ẹ fi lára balẹ̀ dáadáa kó mi lọlẹ̀, kẹ́ ẹ sì rí i pé kẹ́ ẹran náà kó kẹ́ ẹ sì tún àníyàn yẹn ṣe, kẹ́ ẹ jẹ́ kó jẹ́ torí ìtọ́lọ́wọ̀n ọba. Fa idha dabahtum, tẹ́ ẹ bá wá dùn nǹkan, fa ahsinu dhibaha, ẹ rí i pé nǹkan tẹ́ ẹ dùn náà, ẹ dùn ó yanjú, ẹ dùn dáadáa, kẹ́ ẹ rí i pé ẹ gé àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ gé, kẹ́ ẹ sì fi ẹran náà lára balẹ̀ dáadáa, kẹ́ àdá yín mú, kẹ́ ẹ sì bẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tẹ́ ẹ bá ṣe kiri, nǹkan tẹ́ ẹ bá pa.
لتكبروا الله على ما هداكم وبشر المحسنين.
Ọlọ́run ní dáadáa ní nígbà tẹ́ ẹ bá pa wọn dáadáa, Ọlọ́run nínú dáadáa ni làwa náà á fi kàkọ́lẹ̀ dáadáa fún yín. Ẹ bashir muhsinin, àwọn ẹni tí wọ́n bá lè ṣàwọn dáadáa tá a kà yìí, Ọlọ́run ní Ànábì sallallahu alaihi wasallam, bá mi fún wọn ní ìró òdùnnú lórí bẹ́ẹ̀.
وبشر المحسنين.
Ọlọ́run wá ní tẹ́ ẹ bá wá pa ẹran náà tán, ẹ bá pa ẹran náà, Ọlọ́run tó júwe àwọn àyàtì míì tí ń sọ fún wa báwo la ṣe pín ẹran náà ńgbà tá a bá ṣe kiri, ńgbà tá a bá kó, torí pé Ọlọ́run ọba tí kìí sọ̀rọ̀ kó lọ bẹ́ẹ̀. Ọlọ́run ní wa adhin fin nasi bil hajj.
وأذن في الناس بالحج يأتوك رجالا.
Allah.
وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Liyashhadu manafi'a lahum.
ليشهدوا منافع لهم.
Wa yadhkuru isma Allahi fi ayyamin ma'lumat.
ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام.
Ọlọ́run nídìí tí a ṣe fẹ́ káwọn èèyàn kẹ́ ń wá sí hajj fáwọn tí ń bẹ lọ́hùn tẹ́ ń bá pẹran tiwọn. Ìdí tá a ṣe fẹ́ káwọn èèyàn kẹ́ ń wá láti ibi tó jìnnà tó jìnnà tó jìnnà lọ, liyashhadu manafi'a lahum ni. Afẹ́ kẹ́ wọ́n rà àwọn àǹfààní táwọn Ọlọ́run ṣe fún wọn láyé.
ليشهدوا منافع لهم.
Àǹfààní pé ká ṣe gbogbo mùsùlùmí àgbáyé lẹ́yọ̀kan.
ليشهدوا منافع لهم.
Kí wọ́n jọ máa dojú kọ bìkan náà tí ò sí ẹ̀sìn míì tó gbé wa.
ليشهدوا منافع لهم.
Gbogbo ipò tó léwu kó wà, tó o bá dé mọ́sálásí, ó tò lẹ́yìn ìmáàmù.
ليشهدوا منافع لهم.
Ó bẹ̀rẹ̀ bí ìmáàmù ṣe ń bẹ̀rẹ̀ ní.
ليشهدوا منافع لهم.
Ó forí kalẹ̀ bí ìmáàmù ṣe ń forí kalẹ̀.
ليشهدوا منافع لهم.
Ó lè pé báyìí ni mo tó ń forí kalẹ̀ ṣáájú ìmáàmù.
ليشهدوا منافع لهم.
Torí pé bó o bá forí kalẹ̀ ṣáájú ìmáàmù, ò ní nírun.
ليشهدوا منافع لهم.
Tó o bá wá dìde ṣáájú ìmáàmù náà, ò tún ní nírun bákan náà.
ليشهدوا منافع لهم.
Nítorí bẹ́ẹ̀, gbogbo ipò tẹ́dà ń bẹ láyé, bákan náà lẹ́jọ́ máa rí tẹ́ ẹ bá délé Ọlọ́run.
ليشهدوا منافع لهم.
Afẹ́kẹ́ ẹjọ́ wá papọ̀ kẹ́ ẹ ráǹfààní tá a ṣe fún yín lára àwọn ẹranko tá a dá láyé.
ليشهدوا منافع لهم.
Afẹ́kẹ́ ẹjọ́ papọ̀ sáàyè kan náà kẹ́ ẹ mọ kọ́mọ ọ̀yá ni.
ليشهدوا منافع لهم.
Kẹ́ ẹ wá ráǹfààní àǹfààní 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 àgbáyé tá a ṣe fún yín.
ليشهدوا منافع لهم.
Allah.
ويذكروا اسم الله في أيام معلومات.
Kẹ́ ẹ sì lè wá rí àwọn dáadáa tí ń bẹ ta ní kẹ́ ẹ mọ àyè ta ní kẹ́ ẹ mọ dojúkọ tí ń ṣe kíbla ní, kẹ́ ẹ wá rí kẹ́ ẹ mọ̀ pé dáadáa ní bẹ́ẹ̀ o, kì í ṣe pé òòṣà kan ní bẹ́ẹ̀ tẹ́ ń sìn o. Àwa Ọlọ́run la kàn fi yẹn ṣe òfin pé ibì kan náà lẹ́sà dojúkọ yá, ẹ mọ dojúkọ bí báyìí kó lè jẹ́ nǹkan tó pa ọgbọ́n yìí mùsùlùmí.
ويذكروا اسم الله في أيام معلومات.
Bákan náà, kẹ́ ẹ sì lè máa ṣèrántí Ọlọ́run fi ayé àmì màlúmátì láwọn mẹ́wàá àbẹ̀rẹ̀ tá a sọ, mẹ́wàá àbẹ̀rẹ̀ tá a sọ ń Dhul Hijjah yẹn, kẹ́ ẹ máa ṣèrántí Ọlọ́run, kẹ́ ẹ má gbàgbé àti máa sọ pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah.
الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ẹ kẹ́ ẹ máa kẹ́ ẹ láǹfààní àti máa ṣèrántí Ọlọ́run. Àwọn tí ń bẹ ní hajj kan máa gbé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Ẹ gbogbo àwọn tí ń bẹ ní Mẹ́kà káwọn máa gbé labbaik, ẹ̀yin tẹ́ ń bẹ lé kẹ́ ẹ máa gbé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Bẹ́ẹ̀ ṣe ń gbé Allahu akbar làwọn tí ń bẹ Mẹ́kà wọ́n máa pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Àwọn tí ń bẹ Mẹ́kà wọ́n máa ṣe àwọn máa wí tiwọn. Ẹ̀yin tẹ́ bẹ́lẹ̀ ẹ̀ máa gbé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ọlọ́run mọ̀ kẹwàá kọ. Àwọn tí ń bẹ lọ́hùn, àwọn máa pẹran hadiya tiwọn, àwa náà á máa pẹran léyà tiwọn náà, àjọ máa wá ṣèjọsìn.
ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام.
Naam. Ala ma razaqahum. Ọlọ́run ní a ṣe bẹ́ẹ̀ kí wọ́n lè máa ṣèrántí àwa Ọlọ́run láwọn ọjọ́ tá a wí lórí àwọn nǹkan tá a dá fún wọn nínú àwọn bahimatul an'am, ràkúnmí, màálù, àgbò, ewúrẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lákọlábo.
على ما رزقهم من بهيمة الأنعام.
Èyí tọ́lọ́ ń júwe náà kọ́ á ní pé thamaniyati azwaj, ràkúnmí lákọ àtabo, màálù lákọ àtabo, àgbò lákọ àtabo, ewúrẹ́ lákọ àtabo. Ọlọ́run ní thamaniyati azwaj. Àwọn wọ̀nyí, Ọlọ́run la dá wọn fún yín. A dá wọn fún yín nítorí kẹ́ ẹ bá a lè máa láǹfààní, kẹ́ ẹ máa dárúkọ Ọlọ́run lórí wọn gbàtẹ́ ẹ bá dùn wọn ni.
على ما رزقهم من بهيمة الأنعام.
Naam.
فكلوا منها.
Ọlọ́run nígbà tẹ́ ẹ bá wá dárúkọ Ọlọ́run ọba tán, tẹ́ ẹ bá wá pa wọ́n, yálà
فكلوا منها.
ẹ pa ẹran hadiya ti Mẹ́kà ni. Náà.
فكلوا منها.
Abẹ́ ẹ pa iléyá nígbà tẹ́yìn tẹ́ ń bẹ́lẹ̀.
فكلوا منها.
Ẹ àbí àsìkò kan ló tẹ ẹ̀já wa náà lẹ láǹfààní súná lẹ pẹran súná.
فكلوا منها.
Ọlọ́run ní àfún yín láǹfààní pé kẹ́ ẹ jẹ bẹ́ẹ̀.
فكلوا منها.
Ẹ afẹ́ kẹ́ ẹ jẹ bẹ́ẹ̀, ẹ fẹ́ kẹ́ ẹ jẹ bẹ́ẹ̀.
فكلوا منها.
Tẹ́ ẹ bá wá jẹ bẹ́ẹ̀, kì í ṣe halali fún yín o.
فكلوا منها.
Èyí tá yìí jẹ bẹ́ẹ̀, òun lẹ́ran tí èèyàn bá dáràn tó fi pa.
فكلوا منها.
Wọn ló má gé kaná gbà tó bẹnu ara mi, tó bá gé kaná tó bá wá dá gbèsè àti pẹ̀rẹ̀ irú yùn tó bá pẹ̀rẹ̀ wò ní jẹ yùn.
فكلوا منها.
Ọlọ́run ní kó fi yẹn ṣe sàárà fún àwọn fùkọ́rá òun Mọ́kà ni.
فكلوا منها.
Ọlọ́run ní ẹ láǹfààní àti jẹ́nu ẹran hádíyá yín àtẹ̀ràn léyà yín.
فكلوا منها.
Ẹlẹ́ẹ̀kejì.
وأطعموا البائس الفقير.
Ọlọ́run ní wa at'imul ba'is al-faqir. Ẹ afẹ́kẹ́ fún àwọn ẹni tí wọn ò rí jẹ, àwọn aláìní, afẹ́kẹ́ fáwọn náà.
وأطعموا البائس الفقير.
Ẹ ń bò mí, Ọlọ́run ní al-qani wal-mu'tar. Ọlọ́run ní afẹ́kẹ́ fún àwọn ẹni tí ó jẹ́ pé àwọn ń tí wọn ní ebi ń pa wọn, àmójú ń tì wọn láti tọrọ, òun ní qani. Wọn ò ní nǹkan tí wọ́n fẹ́ jẹ, àmọ́ wọn ò tún lè béèrè, kò ní kò lè béèrè, ń tijú láti máa bi àwọn èèyàn, ebi sì ń pa ní wàá mú mọ́ra bẹ́ẹ̀.
وأطعموا البائس الفقير.
Ọlọ́run náà ẹ bá mọ́ ọ́rùn ẹ fún wọn. Kọ́dà yóò máa ṣe bí ẹni tó ní kò sí ní nǹkan ní.
وأطعموا البائس الفقير.
Ọlọ́run wá ní wal-mu'tar, ìyẹn lẹ́ni tó yá sí pé òun ò ní, àmọ́ òun ó yọ tìjú kò òun tọrọ tiẹ̀. Ọlọ́run lóhùn náà ẹ fóun náà. Ẹ̀yin ẹ jẹ́ mbẹ́, ẹ fún àwọn ẹni tí ò ní ẹ ṣe kiri, ẹ fún wọn jẹ́ mbẹ́.
وأطعموا البائس الفقير.
Allah.
ثم ليقضوا تفثهم وليوفوا نذورهم وليطوفوا بالبيت العتيق.
Nítorí bẹ́ẹ̀, eléyìí ni nínú àwọn àyà tọ́lọ́hun fi sọ, tọ́lọ́hun fi gbé wa gba ọ̀rọ̀ léyà, ọ̀rọ̀ ẹran tá a pa láwọn mẹ́wàá bẹ̀rẹ̀, yálà léyà nàbí tá a fẹ́ pa ní hajj. Nínú àwọn àyàt àbí suwar èyí tọ́lọ́hun ọba fi sọ̀rọ̀ iléyà náà Qur'an, òun náà ní tí gbogbo wa mọ̀ pé inna a'tainaka al-kawthar.
إنا أعطيناك الكوثر.
Allah.
فصل لربك وانحر.
Naam.
إن شانئك هو الأبتر.
Ọlọ́ni inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwal abtar.
إنا أعطيناك الكوثر.
Ọlọ́run ní àwa Ọlọ́run la fúnra nábì lóore tó pọ̀.
أعطيناك الكوثر.
Látara ọrọ̀ tó pọ̀ náà, òun náà ni omi Kawthar tá a tún fún ẹ láti.
أعطيناك الكوثر.
Ẹ̀yẹn ni pé nínú àwọn oore tó pọ̀, Ọlọ́run ní a fún ẹ ní al-khayrul kabir, al-khayrul kabir fi dunya wal akhirah. A fún ẹ ní oore tó pọ̀ láyé àtàkìyàmà. Nínú àwọn oore tó pọ̀ tá a fún ẹ lákìyàmà, òun lómi Kawthar tá.
أعطيناك الكوثر.
Omi Kawthar tó yẹ pé góòlù àlúùlú náà la fi ṣe gbogbo etí ẹ̀ yíká.
إنا أعطيناك الكوثر.
Ẹni tó bá ti mú mi náà, òrùngbẹ ò ní gbẹ mọ́ ti dọ̀ kìyàmà.
أعطيناك الكوثر.
Òrùngbẹ ò ní gbẹ mọ́ láyéláyé tó bá ti wọnú àlùjánnà.
أعطيناك الكوثر.
Nàmbà mo fẹ́ lomi ò fi máa wú mu.
إنا أعطيناك الكوثر.
Gbogbo jẹ̀díjẹ̀dí tá a mú láyé ni kò ní dààmú wa náà.
إنا أعطيناك الكوثر.
Bẹ́ẹ̀ yẹn má gbàdo jẹ kó jẹ́ jù yóò ní lára.
إنا أعطيناك الكوثر.
Bó mọ sàámu bó mú pọ̀ jù yóò ní lára.
إنا أعطيناك الكوثر.
Bẹ́ẹ̀ yẹn máa mága mu tó mú pọ̀ jù yóò ní lára.
إنا أعطيناك الكوثر.
Gbogbo nǹkan tí ń jẹ́ èso ayé tá a bá jẹ́ àjẹjù dáadáa ní láàmú.
أعطيناك الكوثر.
Ọ̀gẹ̀dẹ̀ ló máa ń jẹ yóò da ẹ̀ láàmú bó bá pọ̀ jù.
أعطيناك الكوثر.
Ṣùgbọ́n tinú àlùjánnà ò rí bẹ́ẹ̀ tó bá ti mú Kawthar.
أعطيناك الكوثر.
Ẹni tí ó rí àǹfààní náà lẹni tí ó bẹ̀sì jẹ́ lẹ́yìn ìgbà táwọn lọ.
إنا أعطيناك الكوثر.
Ẹni tó pẹran tiẹ̀ nítorí tọ́lọ́run ní.
إنا أعطيناك الكوثر.
Ẹni tí ó dá àdáda lẹ̀ tí ò ní bídíà kan tí ń ṣe lẹ́yìn ìgbà táwọn lọ.
إنا أعطيناك الكوثر.
Nítorí tá a bá dé omi náà, àwọn oníbídíà náà ó fẹ́ mọ̀, aládàáda lẹ̀ ó fẹ́ mọ̀. Ọlọ́run mọ̀ sọ fún ànábì pé sallallahu alaihi wasallam pé àwọn eléyìí, àwọn eléyìí bókúdà bókúdà, àwọn eléyìí lé wọn jìnnà, lé wọn jìnnà, àwọn eléyìí ti dá àdá lẹ̀ lẹ́yìn ìgbà tí ó kò láyé.
إنا أعطيناك الكوثر.
Ọlọ́run náà fún ẹ lórí tó pọ̀ láyé àti sàárè àti gbogbo kìyàmà.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر.
Fasalli li rabbika wanhar. Nǹkan tá a fẹ́ ni pé salli li rabbik, lọ kírun fún Ọlọ́run, wanhar.
فصل لربك وانحر.
Ọ̀pọ̀lọpọ̀ ló wà mẹ́ ìpéjọ léyà ni.
Allah.
Ìjọ léyà, anabi Muhammad sallallahu alaihi wa sallam, àwọn kan ní ọmọ anabi ló kú jọ náà sallallahu alaihi wa sallam. Àwọn kan ní rárá, ọmọ anabi ò kú ní òkú ìjọ léyà.
Ìjọ léyà.
Àwọn kan ní rárá, ìjọ léyà gangan ní ọmọ anabi òṣìkìlì lọmọ anabi kú.
Fasalli li rabbika wanhar.
Ọlọ́run wá pé sọ́lá wọn nítorí fasalli li rabbika wanhar, lọ kírun fún Ọlọ́run ọba rẹ̀, wanhar, kó o sì pẹ́ràn.
Fasalli li rabbika wanhar.
Kírun fún àwa Ọlọ́run torí ìtọ́lọ́run kó wá pẹ́ràn.
Fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwal abtar. Nítorí àsìkò.
Inna shani'aka huwal
Ó kù hadith ẹ̀ ọ̀kan tí mo fẹ́ kà, ó sì kù ìṣẹ́jú hadith ẹ̀ ọ̀kan tó ṣe kókó nínú àwọn hadith tí ń bẹ nílẹ̀ iwájú mi, tó sì já sí pé nínú àwọn hadith tí ó jẹ mọ́ ọ̀rọ̀ iléyà ni, àsìkò náà ó sì kù ju ìṣẹ́jú kan lọ. Nítorí bẹ́ẹ̀, òun náà ni hadith Anabi sallallahu alaihi wasallam tí Ubayda ó bi Anabi àbí Ubayda mawla ibnu Ash-Shibani, wọ́n ní ó ní sa'altu al-Barras, ó ní mo bi al-Barras nípa pé ma kariha Rasulullah sallallahu alaihi wasallam, kí ni nǹkan tí òjíṣẹ́ Ọlọ́run ọba kórìíra, aw ma naha anhu fil adahi min al-adahi, nínú nǹkan tó kórìíra àbí tó kọ̀ fún wa nínú ẹran léyà pa àgbọ̀dọ̀ ṣe. Qal, ó ní wá sọ pé ó ní al-Barras wá sọ fún pé qala Rasulullah sallallahu alaihi wasallam, ó ní òjíṣẹ́ Ọlọ́run tí kí àtọ́lọ́ Ọlọ́run bẹ fún sọ fún pé ó ní wàyẹ́dì aqsaru min yadihi. Bẹ́ẹ̀ sì ni ó ní ẹni tí ń gba hadith wọn sọ fún wa pé bẹ́ẹ̀ sì ni ẹni tá à ń sọ yìí nísìnyí, Ọlọ́run ṣe fún tèmi lọ. Ọlọ́run ní kọ́wọ́ ẹ̀ tutù ju tèmi lọ, kọ́wọ́ ẹ̀ tutù ju tèmi lọ. Ó ní nǹkan mẹ́rin kan bẹ, arba'un, nǹkan mẹ́rin kan bẹ, la tujzi'u fil adahi, Ọlọ́run ọba ò ní gba ẹran téèyàn bá pa lábẹ́ nǹkan mẹ́rin tí ìròyìn mẹ́rin náà bá ń bẹ lára ẹ̀. Alákọ̀ọ́kọ́ bẹ̀ ni pé ẹran tó bá já sí pé awọ́kùn, torí àsìkò, awọ́kùn tó ti ṣe kí ni, tó yẹ pé báyà ẹran tí ẹsẹ̀ kan ti gé kó àbí kò tẹ̀ gé kó, àmọ́ bí sáà ń rìn ní wọ́ gbogbo ẹ̀ mára wọn, ẹran awọ́kùn tó sì jẹ́ pé wíwọ́ náà ó fara hàn pé wọ́, tí ì ṣe pé ọ̀rá ń dùn díẹ̀ tó fara hàn pé wọ́, Ọlọ́run ní gbà yẹn ni pé ká wọ ẹran tó lálàáfíà, kó má jẹ́ ẹran tá ara ẹ̀ ṣe.
Kó sì má jẹ ẹran tí ó ti fọ́ lójú, kó má jẹ ẹran tí ó já sí pé ẹsẹ̀ kan ti gé àbí apá ẹ̀ kan ti gé, kó má jẹ ẹran àlùmọ́rí, ẹran tó yẹ pé ara ẹ̀ ti ara ẹ̀ ó ti ń ṣàárẹ̀, tó ti wá yàgbẹ́ títí tí tó ti kó egungun nìkan, tó ti rù títí tó ti ké egungun tí ò kù kankan mọ́, kásáré nǹkan pa irú àwọn ẹni ẹ̀ bẹ́ẹ̀. Tó bá yá sí pé èèyàn wá kò ní nǹkan míì títí tó wá jẹ́ yẹn náà nìkan ló ṣe gbogbo wàhálà, ó ní ẹran kan tí ń sìn, àmọ́ ẹran náà ò gbádùn jù bẹ́ẹ̀ lọ, ó sì wá ogun àmọ́ kò rí, kò lágbára àti rà míì, tó wá jẹ́ yẹn nìkan náà ló lágbára àti kìnnì àti pa eléyìí náà kò láì fi gbọ́ pé ó ti wá kò lágbára míì mọ́ ni. Ọlọ́run ti rá ni ẹ̀. Tó bá wá tún àníyàn ẹ̀ ṣe pẹ̀lú ìhùn náà, yóò gba ládájọ́ tó ra olóhùn ńlá léyìí tí ẹ gbé pẹ̀lú òhun ńlá náà bó ṣe tó ní kò síbẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Àwa wá bẹ́ẹ̀, àbá bẹ̀rẹ̀ Ọlọ́run bá bẹ́ẹ̀, àwa bẹ́ẹ̀ àṣekìnnì Àbá ìbẹ̀rẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò ṣe wàhálà ni, kò ní rí àǹfààní, kò ní rí àǹfààní ẹran léyà tí ó pa.
àbá bẹ̀rẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Nítorí bẹ́ẹ̀, gbogbo àwa tí aláǹfààní táwọn wúra wa lé, eléyìí ni díẹ̀ nínú àwọn àyà tó sọ̀rọ̀ nípa iléyà. Eléyìí ni díẹ̀ nínú àwọn àdíyẹ tó sọ̀rọ̀ nípa iléyà ní ìpàdé ìtakọ́kọ́ àti ìpàdé ẹlẹ́ẹ̀kejì àti tẹ̀kẹ̀ẹ̀ta àti ìkẹrin tá a pàdé yìí, eléyìí tí a fi yanjú àwọn hadith àti àwọn àyàt Qur'aniyya èyí tí ó sọ̀rọ̀ nípa iléyà. Èyí tá a wí ń bẹ̀ tó ṣe déédéé tọ́lọ́run, àwa la wí, àyẹ́ pé Ọlọ́run ló fúnra Ọlọ́run ló wà fákọ̀ wa la fi rí yòó wí, látọ̀dọ̀ Ọlọ́run ní ti ń bọ̀. Àmọ́ èyí tá a bá wí tó bá yà pa mẹ́ ìyún bẹ́ẹ̀ látọ̀dọ̀ tiwa àti ọ̀dọ̀ ṣẹ̀tọ́nù ní kí Ọlọ́run kò ṣe àmójúkò fún ẹnì kọ̀ọ̀kan. Bá ṣe tọrọ fún àwọn tọ́lọ́run lò fáàyè yìí níbẹ̀rẹ̀, àtọ̀ fún wọn nípa Ọlọ́run bá àlámọ̀rí wọn jẹ́ mọ́ta àlámọ̀rí wọn, ọlá àánú Ọlọ́run láàjẹ kan ṣọ̀rọ̀. Eléyìí ni a fi máa ṣe lọ ní dédé àsìkò yìí. Ká má gbàgbé àsìkò tí a wà pé àsìkò tí a ń gbọ́ lọ́wọ́ bá tóbi ni, ká má gbọ́ lọ́wọ́ tóbi torí ládàá àti orí ti bẹ́ẹ̀, ká sì gbìyànjú ní iṣẹ́ rere tó pọ̀ jù mbẹ́, ká gbà àwẹ̀ mbẹ́, ká ṣe sàárà mbẹ́, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ dáadáa, ká dìde lóru, ká yan náfìlà, ká ka Al-Qur'an ọ̀sán náà, ká máa ka Al-Qur'an, ká rí i pé lọ́sàn-án àwẹ̀ náà ka Al-Qur'an tó pọ̀, wá ṣe àdúrà tó pọ̀ mbẹ́. Ọlọ́run gbàdúrà gbogbo wa, kò ní fi wálẹ̀, kò sí ní para lẹ́yìn wa. Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlá àánú Ọlọ́run láyé kan ṣe Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله.